Kí ló ń ṣe Àròjinlẹ̀ náà? Táwa bá tiẹ̀ nífẹ̀ẹ́ èèyàn pé a nífẹ̀ẹ́ èèyàn, tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, à ń fọ̀rọ̀ ẹ̀sìn báyàn ṣeré. Kò bá jẹ́ family èèyàn ló sọ̀rọ̀ òsì nípa ẹ̀sìn, á gbé á yẹnjú ẹ̀ ní sóti yé, à ní filẹ̀ pé nítorí pati wá nífẹ̀ẹ́ ká máa wá filẹ̀ kó máa ba nǹkan jẹ́ lọ. Bọ̀bọ́ yìí nílà káyọ̀ ọlọ́pọlọ la fi pọ́n ilé náà, torí pé nǹkan tó máa ń gbé kalẹ̀ ẹsẹ̀ ìkóyin tó sọ̀rọ̀ jù. Ẹ wo, ẹ gbọ́, ẹ gbọ́.
Kí ló dé tẹ́yìn ò lè preach ẹwà tó wà nínú ẹ̀sìn tiyín? Why can't you preach the love? Ṣẹ́sìn yín ní pé kẹ́ ẹ máa kórìíra àwọn ẹlẹ́sìn míì, kẹ́ ẹ máa pa wọ́n ni, àbí kẹ́ ẹ máa ṣépè fún wọn ni? Àwọn Muslim àti Christian ló dẹ̀ dá kínní ilẹ̀ láti bẹ̀rẹ̀. In the beginning, àwọn oníṣẹ̀ṣe èé ṣépè, wọn èé máa wá ṣe kínní báyìí. That's the fact. Ẹ lè hate mi fún èmi, ó sòótọ́.
Ṣé ẹ ti gbọ́? La'natullahi alal kadhibin. Ibi dandan Ọlọ́run, ibi dandan Ọlọ́run kó máa bá òpùrọ́. Kò bá jẹ́ mùsùlùmí ló ń wò mí, kò bá jẹ́ Christian ló ń wò mí, kò bá jẹ́ ẹlẹ́bọ ló ń wò mí, ẹni tó bá pa irọ́ àbí tó bá ń ṣe àbòsí, la'natullahi alal kadhibin, ibi dandan Ọlọ́run kó máa bá òpùrọ́. Mi ì fẹ́ kẹ́ ṣàbòsí tó ti yé tẹ́ ẹ mọ̀ kó mo ti kó papọ̀ bẹ́ẹ̀ yẹn, tó túmọ̀ sí fífún tó bá jẹ́ pé èmi gan ni mò ń ṣàbòsí yẹn, la'natullahi alal kadhibin ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ tó jọ wájọ tó jọ bá òun fẹ́ kájọ sọ̀rọ̀ lórí nsìn. Ẹgbọ́n nǹkan tÁròjinlẹ̀ sọ. Àròjinlẹ̀, orúkọ yẹn, ẹ̀yin fúnra yín kì í ṣe pé orúkọ tó ń bí yín mọ́, ẹ̀yin fúnra yín lẹ choose orúkọ yẹn. Because for you to choose that name, ó mì pé ẹ̀yin gan ògbà orúkọ wo ló fit mi, nǹkan wo ló bá nǹkan tí mò ń ṣe mò ń lẹ fi choose orúkọ yẹn. So ó máa ń dùn mí ọ̀rọ̀ tẹ́yìn tẹ́yìn kan wá ti bá ọgbọ́n, tẹ́yìn bá lọ bá àgọ́ ń bẹ, ó máa ń káyìn lára gan. Ẹ̀ ń sọ wípé àwọn ẹlẹ́bọ lẹ́nu ti yín, sójú yín fọ́ ẹ̀ ẹ̀ social media ni. Ẹ sọ pé ẹni táwọn ẹlẹ́bọ ń ṣe wọn, àwọn ẹlẹ́bọ kì í búyàn tẹ́lẹ̀, wọn kì í bú ẹ̀sìn kan, wọn bẹ́sìn kìíní kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wípé àwọn mùsùlùmí àti Christian ló bẹ̀rẹ̀. Lẹ́nu ti yín, ẹ fún mi ní fídíò àfáà kan tó ti jáde ní bẹ́ẹ̀ bí 2000, ẹ káṣẹ̀ sọ ìwà àsìkò tí gbogbo wa ti gbọ́njú dáadáa, àwọn àtàsí jẹ́ Gen Z, àsìkò tá a gbọ́njú bíi 2000, 2005 sí 2010. Ẹ fún wa láwọn fídíò àfáà yẹn tó jẹ́ pé wọ́n lọ sínú kíní tí wọ́n ṣe kíní tí wọ́n ní, ah, gbogbo ẹ̀yin ẹlẹ́bọ o, ẹ̀ ní jèrè o, àbí tí wọ́n lọ sínú church tí wọ́n sọ pé ẹ̀yin tẹ̀ wá ń jẹ́ ẹ̀yin Christian o, ẹ̀ ní jèrè o, tí wọ́n gbé wọn sí pé tí wọ́n sọ yìí pé, ah, ẹ dá sídìí sáwọn yẹn lára, ẹ pa wọ́n dànù, ẹ tó wọ́n sọ ìsọkúsọ nítorí ẹ̀sìn tí wọ́n ṣe. Tẹ́ bá tẹ̀ fẹ́ sọ yìí pé àwọn kìnnìkan ló dáa, ẹ máa mú ẹ̀rí jáde ni pé ibi báyìí wọ́n ti ṣe o, tó yẹ pé àwọn gbogbo àwọn Muslim wọ́n dẹ̀ support nǹkan tí wọ́n ṣe yẹn. Ẹ fún wa náà. Àwa mùsùlùmí ló jẹ́ yípa máa jáde tẹ́nìkan bá sọ nǹkan tí ò dáa, bóyá ó ṣe nǹkan míì láàbùrú tó ti yé, tó ṣe nǹkan tí ò dáa, àwa mùsùlùmí àtúnjáde pé àwa fúnra wa láti máa condemn ẹni pé nǹkan tó ṣe ò dáa. Ẹ sọ fún wa náà, gbogbo nǹkan táwọn ẹlẹ́bọ yìí, irú àwọn Màlíkì Musa tó ń lọ sí, tó ń jáde, tó ń ná ọjà lọ, tó ń sọ pé àlá ọmọ ẹ rí, tó ń sọ pé ẹ̀kọ́ àwọn ọmọ yìí kóun lè kéwú. Ẹ̀gbọ́n túmọ̀ tẹ́ àwọn minority, àwọn minority.
Ẹ fáwọn ọmọ tó lè kéwú ọmọ lè rí.
O kí wọ́n jáde, kí wọ́n sọ pé wọ́n á pariwo káàkiri pé àlá ọmọ ẹ rí, àlá ò ṣe kíní kan. Mùsùlùmí ò dẹ̀ fa wàhálà, wọn ò dẹ̀ lù wọ́n. Sẹ́yìn mọ̀ pé yẹn gan lásán fún wa, ẹ wà lọ́jẹ́ fún mùsùlùmí. Bó ṣe pé àwọn mùsùlùmí la pọ̀ jù Nàìjíríà, àwọn yẹn jáde, wọ́n bú ẹ̀sìn wa, wọ́n bú wa, wọ́n ṣe pé fún àwọn ẹ̀sìn wa, wọ́n ṣe pé fún Allah. Adẹ̀ ń fi wọ́n lẹ̀ àlù wọn, àṣẹ nǹkan kan fún wọn, pẹ̀lú bó ti jẹ́ pé àwọn minority ló ń ṣe nǹkan tí mò ń sọ yìí. Kì í ṣe pé torí pé agbára wà lọ́wọ́ wọn o, minority ló ń dán kíní ìwò, adẹ̀ tó fi wọ́n lẹ̀. Èyí wá ń jáde, wọ́n sọ pé àwọn mùsùlùmí ló dálẹ̀. Ìgbà tágbára agbára wà lọ́wọ́ látànà, agbára wà lónìí, agbára sì ti máa wà lọ́wọ́ àdọ́là. Pẹ̀lú agbára sì wà lọ́wọ́ àwọn minority, wọ́n ṣépè fún Allah, wọ́n ṣépè fún ànẹ́bì, wọ́n sọ pé ànẹ́bì jí pátá, wọ́n parọ́ oríṣiríṣi, wọ́n ní ànẹ́bì bá òkú sùn. Ẹ̀dẹ̀ wà lórí social media. Ẹ sọ fún wa àwọn atrocity, gbogbo nǹkan tí wọ́n sọ yẹn. Ẹ sọ fún wa àwọn àfáà tó ń gbé Ọ̀rúnmìlà, tó ń gbé Ṣàngó ṣépè, tó ń gbé Ògún ṣépè, tó ń gbé Ọya ṣépè ní láti 2000, 2010 títí di time tí wọ́n bá yín sọ̀rọ̀. Ẹ fún wa láwọn àfáà tó jáde tó ti yé, tí wọ́n ń gbé Ògún, Ṣàngó, Ọbàtálá, Ọya, Ọ̀rúnmìlà, tó ń gbé Ògún wọn ṣépè. Ẹ fún wa náà. Ẹ dẹ̀ jáde, àwọn tẹ́gẹ́ àwọn kìnnìkan ni àwọn tẹ̀lé sọ fún wa wípé wọ́n dá lẹ̀. Èmi á dẹ̀ mú yín lẹ́yìn kó tó pé lànà tó lára rẹ̀ kàtìbí màá dẹ̀ fún yín lẹ́rìí. Òun làwọn Christian yes, tí a bá tó káwọn sọ bẹ́ẹ̀, mo gbà. Ẹ ò kó mùsùlùmí mo mú wáyé, mo dẹ̀ ní kẹ́ fún mi lẹ́rìí o, mo fẹ́ mọ̀ ni o, torí pé mo ká mùsùlùmí ò kì í ṣe. Tí mùsùlùmí kan bá dẹ̀ jáde tó bá bú ẹ̀sìn kan, ibẹ̀ làwọn mùsùlùmí àti jáde wọn kàn dẹ́mi kan tẹ́nìyẹn sí. Irú rẹ̀ ní Deborah tí àwọn Haúsá pa ní North. Ẹ wá dúró mùsùlùmí tó jáde social media tó sọ yìí pé nǹkan tó ń ṣe yẹn kò dáa, síbẹ̀síbẹ̀ òfin sì mú àbí agbára àbí wọn bá àwọn tó dánrọ́ ẹ̀wò bọ̀. Àwọn ọlọ́tẹ̀, àwọn tó fẹ́ ṣe àbòsí, tó jẹ́ pé àbòsí ẹ̀ náà máa pa wọ́n, wọn ò mọ̀ nípa ẹ̀. Wọ́n lérò pé báyìí wọ́n ti pa báyìí, wọ́n fi lẹ̀ ni. Kò ń ṣe sẹ̀ríà lọ ni wọ́n ní kó pa Deborah. Àwọn fúnra wọn jungle justice ni wọ́n ṣe, tó túmọ̀ sí pé àwọn èèyàn ló ṣe individual, ọwọ́ ìjọba dẹ̀ tẹ̀ wọ́n. Bọ̀ àwọn èèyàn wọ́n kàn gbọ́ pọ́n pa Deborah, wọn ò sì findings lórí ẹ̀ mọ́. So ti yé. So back to nǹkan tí mo sọ yìí pé àwọn tó bá fẹ́ sọ bẹ́ẹ̀, kò sí mùsùlùmí kan tó ń dán rẹ̀ wò. Tẹ́ bá dẹ̀ pé mùsùlùmí kan, ibẹ̀ láti máa ráwọn mùsùlùmí tó máa condemn, tó túmọ̀ sí pé wọ́n support ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ pé gbogbo àgbáyé ní Nàìjíríà tá a wáyé o, tí wọ́n support làwọn Christian tí wọ́n dáhùn nǹkan tẹ́ sọ yẹn wò.
Yes, òun lẹ máa wà nínú bọ́ọ̀sì, lẹ máa wà nínú bọ́ọ̀sì. Muslim wà nínú bọ́ọ̀sì, Christian wà nínú bọ́ọ̀sì, ẹni tó ń ṣẹ̀sìn kankan wà nínú bọ́ọ̀sì. Ibẹ̀ làwọn àti máa ṣe wàásù tó máa ní pé tó bá fi lè gba Jésù lólúwa tó lùgbàlà rẹ, ọ̀run àpáàdì ló ń lọ. Yes, àmọ́ kó àwọn yẹn wọ́n kọjá iye wọn. Àwọn ni ó yẹ pé máa wà nínú street so ti yé, wọ́n á dúró, wọ́n fẹ́ mọ ẹ̀sìn tó ń ṣe, wọ́n á máa láago lóru tó ń sùn lọ́wọ́, wọ́n á máa ṣe àwọn nìyẹn tó ti yé. Àwọn ló jẹ́ pé kò jáde kó nu mọ́sálásí báyìí, wọ́n á gbé flyers yìí church wọn lé ẹ lọ́wọ́. Yes, àwọn nìyẹn, àwọn yẹn kọjá àyè wọn dáadáa. Pẹ̀lẹ́ rí dẹ́ni mo sọ, tó bá sọ pé kọ́lọ́ ni mo ń pa ojú òsáfọ̀ Nàìjíríà jọ àwọn mọ̀ bó ṣe ń lọ. But pé wọ́n sọ pé àwọn mùsùlùmí ló ṣe kíní kan, ẹ má dẹ́rù ẹ̀wò mọ́ o. Wọ́n ṣépè fún Ọlọ́run ní online, wọ́n ṣépè fún Ànábì online, wọ́n pè wá lọ́mọ ẹ̀ẹ́dúnmọ̀ ni wọ́n abẹ́ ọmọ Fúlàní wọ́n pè wá. Ṣé mi ìtọ́ wọn Fúlàní láyé mi? Bàbá mi Yorùbá ni, ìyá mi, ìyá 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 mi Yorùbá mi. Wọ́n pè mí lọ́mọ Fúlàní, wọ́n pè mí lọ́mọ Àràbù. Ẹ̀yin ẹ sọ fún wa náà, àwa àtọ́jọ́ ọmọ tó ń bí sílẹ̀ Yorùbá, tó ń bí wa sílẹ̀ Yorùbá, tá pé bàbá bàbá wa Yorùbá ni wọ́n, wọ́n ń pè wá lọ́mọ ọmọ Àràbù, wọ́n ń pè wá lẹ́. Ẹ sọ fún mi náà, history Yorùbá tó já mùsùlùmí nílẹ̀ tá wà ní Nàìjíríà tá wà yìí o, tá à ń pè àwọn ẹlẹ́bọ ní ọmọ ibì kan, tá à ń lọ ọmọ wọn, ta ní wọn sọmọ, ta ní tá pè wọ́n lọ́mọ àlè. Ẹ fún wa lẹ́rìí náà, tá ti pè wọ́n lọ́mọ àlè, tá ti ń bú Ògún wọn pé Ògún kò ní da fógún, tá ti sọ pé kò ní da fún Ṣàngó. Ẹ fún wa ní history ẹ̀ náà. Àròjinlẹ̀ nílàkàyè pẹ̀lú nǹkan tó ṣe yìí o. Kẹ́ ẹ lọ ṣe fídíò, kẹ́ lọ ṣe apology o.